Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ṣàwẹ́wẹ́ awọ àgbàdo, adífá fún àgbàdo, àgbàdo ń roko àìlérò lọ́dún. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ́, ó rúbọ, ó gbèrò, ó tèrò, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ọdún ọdún yìí la ṣẹbọ àmúbọ̀? Ifá má jẹ́ má mú bọ́mọ rẹ. Agbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, àní má mú bọ́ ire kankan o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that whatever blessings that we lock in becomes ours. We don't lose blessings, we don't lose benefits, we don't lose joy, we don't lose peace, we don't lose hope. We continue to gain joy, we continue to gain benefits, great positive benefits, we continue to gain success and prosperity and promotion. Àtèmi àtẹ̀yin, ọdún yìí, ohun gbogbo àmúbọ̀ ire pátápátá ló pin nínú ayé wa o. Àní má mú bọ́ ire mọ́ o. Àní mú àmúbọ̀ ìdùnnú mọ́. Ire gbogbo yóò jẹ́ titi wa. Ìdùnnú wa kò ní sé wa o. Ayọ̀ wa kò ní sé wa o. Tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ. Ogbó, àtọ́, àsúre ìwòrìwòfún.
Ire o!